Tó máa lọ jáde lọ sí party tí mo sọ fún ẹ náà.
Fóyèkẹ́, Fóyèkẹ́.
Mo ń dẹ lóhùn.
Ó rí tí mo kàn ń wẹ̀ látàárọ̀ tó múra dúdú, tó kàn dúdú, torí ò jẹ́ kí tọrọ ò dúró. Ó lọ síbi kankan láàárọ̀.
Má try mi lé ní mi ṣó rẹ pé mo sùúrù ni mo fi rọra sọ fún ẹ, mo dẹ̀ ra fẹ̀lẹ̀ wọlé ni, mi ò ṣakọ, ṣùgbọ́n tó bá ní kí n má lọ yẹn, wàhálà máa ṣẹlẹ̀. Èmi máa lọ náà. Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Òun pàṣẹ nìyẹn.
Ọ̀rẹ́ mi tó close friend mi, kò possible o.
Dúró, in the last 4 weekends
Ení.
ló ti lọ òde tẹ̀léra wọn, tẹ̀lé ń tẹ̀lé.
Òde mélòó ni mo ti wà lọ? Kò tí pé six times nínú ọdún yìí, so kí wàá ní problem ẹ?
Ìwọ ò tí lọ òde ju six times lọ.
Mo
Tí ẹ gbóná gbóná gbóná. Now, ṣé o fẹ́ máa pass responsibilities tiẹ̀ sí mi nínú ilé ni?
Ládẹ́rìn, jẹ́ kí n sọ fún ẹ.
Ó pé weekend tí mo fi ń sinmi lélẹ́yìn.
Kọ́yọ́ ní sùúrù jẹ́lẹ̀, kọ́bìnrin rẹ́jò, kọ́kùnrin rẹ́jò, kẹ́nìkan ṣáà ti pa ni. Tó bá ṣiṣẹ́ inú ilé mi ní inú ilé yìí ní weekend, ṣé wọ́n bá jù ní èyí tèmi ti ń ṣe láti Monday nǹkan?
So o gbádùn?
Ọlọ́run, mi ò sick.
O gbádùn?
Mo gbádùn pa.
Fóyèkẹ́, tó o bá gbádùn, now èmi á lọ sí ibi iṣẹ́ ní gbogbo ọjọ́ láàrin ọ̀sẹ̀. Weekend tí mo ní, o máa tún sọ mí di nanny sínú ilé.
Ìwọ náà wàá gbọ́ tèmi náà, farabalẹ̀ o. Ṣé o mọ̀ pé èmi náà ní ọ́fíìsì tèmi náà ń lọ? Èmi náà máa lọ Monday, Tuesday, Wednesday, Thursday títí di Friday, àjọ ń lọ ni. Èmi náà responsibility lè máa tún ṣe, máa tún dáná fún ẹ tó máa jẹ. Weekend tèmi náà máa ní time tí máa fi enjoy ara mi. Kí ni problem? Àjọ ń ṣiṣẹ́ ni, àjọ ń ṣiṣẹ́ ni. Mo ti ń lọ tún lè ṣe.
Iṣẹ́ tí wọ́n sọ pé òun ṣe yẹn, ẹ́ ṣé o fi ń gbọ́ responsibilities nínú ilé ni?
Ọlọ́run ò help ẹ. Ó mọ̀ ọjọ́ tó fẹ́ fún mi ní 100,000, tó sọ fún mi pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 50,000 ló wà lọ́wọ́ mi, ìwọ náà bá mi fi, ṣé mo fi kún àbí mi ò fi kún?
O gbádùn.
Mo gbádùn sẹ́, má sọ.
Mi ò lè ṣe àgbo fún wèrè kí n tó máa lè mú, kí n ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀, kí n tó wá máa kí obìnrin má lè tọ́jú mi nínú ilé.
Òun fi wẹ́wẹ́rẹ́ ni ẹ ládẹ́rìn. Mi ò, ẹjọ́ ti pọ̀ jù, nǹkan tá à ń sọ yìí ti pọ̀ jù, ó waste time. Ìwọ time mo ti ń lọ, kò dẹ̀ sí nǹkan tó lè stop pé kí n má lọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún.
And I tell you, you are going nowhere.
I am going out now to the party right now.
Ọ̀ lọ sẹ́ni where.
Mo ń lọ sẹ́ ládẹ́rìn.
Mẹ́wàá ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Mo láìkí wàhálà, mo ń lọ.
Wọ́n tó bá ṣe pé agídí ló fẹ́ kí n mú, màá wá ṣèṣe ọkọ fún ẹ.
Èmi náà wá sọ fẹ́ pé màá ṣiṣẹ́ obìnrin fún ẹ lẹ́nìí, máa fóbìnrin hàn ẹ́, máa fóbìnrin hàn ẹ́ jọ.
Mr. Ladrin, Mr.
Oh, Mr. Shankar.
Ladrin, what is the problem with you people?
Ọ̀rá yí ẹ báyìí, ó tún ti pè wọ́n.
You are making noise and it is really, really getting at me now.
Oh. Mi ò pariwo, mi ò pariwo, mi ò kọjá alẹ́ mi. Mi ò kọjá alẹ́ mi.
Ó ń pariwo, tí o bá pariwo, Ṣàǹkà ò ní bọ́ síta láti inú ilé ẹ̀.
Mi ò kọjá lẹ́nu.
Why are you fighting your wife? Why are you fighting your wife?
I'm not fighting my wife. Òun lálágídí, òun ní kó bí.
I want to go to party o.
Òun ní kó kí obìnrin máa kó máa dí ẹ̀mí.
I am going out now and he said I should not go. And I'm going, I'm going.
Oh, lọ anywhere. Ó lọ sí ibikíbi.
I am going. I'm going.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Mr. Ladrin, Mr. Ladrin, if your wife is going to a party, why don't you go with her?
Èmi ọmọ nǹkan tó bàdì nínú pé mo fẹ́ jayé orí mi ní weekend.
Mo ti ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀. Ẹ́ mo ti ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀. Òní tó yẹ kí n tó wà nù lé.
Ṣé mi ò ṣiṣẹ́ láyé?
Kó o tọ́jú mi, kó o tọ́jú ilé, kó o tọ́jú ọmọ.
Mo fẹ́ tọ́jú ẹ̀ pa ni. Mo fẹ́ tọ́jú ẹ̀pà tó bá dé láti ọ́fíìsì wá jẹun. Nǹkan tó fẹ́ ló máa jẹ. Kó tó lọ, mo ti gbómi sí bedroom fún ẹ. Èmi náà dẹ̀ máa lọ ọ́fíìsì. Kí ni problem ẹ?
What you are telling me now is that you want to rest.
Mo fẹ́ tọ́jú ẹ̀ pa ni. Rest kẹ̀.
I have to.
Kò sáyè rest fún ẹ ládèrè, mi lọ sí party yẹn o.
But madam, if I remember clearly, you were at a party last week and the other week.
Yes. Yes.
So ti ráyé ẹ lónìí.
Yes.
Why are you going to
Àlejò tiẹ̀ tó mọ̀.
I am using that weekend to enjoy myself.
parties every
Ṣé ń gbọ́?
That weekend I am using it to relax myself.
But your husband is telling you not to go today. Why don't you listen
He has to support You have to support me for this week o.
O ò lọ sí anywhere, bẹ́ẹ̀ mo sọ fún ẹ. O ò lọ síbi kíbi, bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ládẹ́rìn, ó dẹ̀ wá ń ṣe mí léṣe, ó dẹ̀ wá ń jà mí lẹ́nu fẹ́ nítorí pé máa dẹ́ dùbúlẹ̀, máa gbẹ sókè.
Ṣé èmi ló ń bá wí?
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, torí pé tó bá jẹ́ kí n kúrò lẹ́nu ọ̀nà yẹn, máa tì ẹ́ dànù, máa bọ́ tèmi, máa bá tèmi lọ.
You see, when a woman says that, what does it mean?
You know, Mr. Ladrin, my understanding of Yoruba is very, very small.
Ah.
What is she telling you?
Is there, she's there telling me that She is going to push me out of our way.
Ó yá, explain it fún mi. I will push you. Ládẹ́rìn, kúrò lọ́nà, kò jẹ́ kí n lọlẹ́. Mr. Shankar, please, you are disturbing us. You go to your house.
Ó yá, lọ jókòó síbẹ̀ yẹn.
Irọ́ ló pa, irọ́ ló pa.
Ó lọ sí
Ládẹ́rìn, kúrò ní ọ̀nà yẹn fún mi báyìí. Kúrò ní ọ̀nà yẹn fún mi. Kúrò ní ọ̀nà yẹn fún mi.